Bẹ́ẹ̀ alùbẹ́ẹ̀tì gangan kò ṣàdísì.
Ó yá náà.
So ká lè guide àánú ẹ̀mí wọ́n ti fèmí lẹ̀.
Àwọn ẹ ti use Wàláì, gbogbo dragging káàkiri ṣe wàláì àkàn rẹ̀ torí mo ti ṣe mo tó fọ́ ni.
Ní bá sọ kò ní
Ah, Ọlọ́run tóbi o. Tí ẹ bá mọ iye èèyàn tó ṣe apply for class pẹ̀lú dragging yìí, mùsùlùmí ó yẹ káwọn kọ́ máa farabalẹ̀. Àwọn èèyàn wá rọ́ wá pé wọ́n ń takò yìí ni, ó dà pé já ìlú ni, ó dà pé já ìran ni, ó dà pé kinní kan ni.
Wọ́n á fẹ́ mọ tó wà lẹ́yìn
Káàkiri wá ń wá àwọn ṣe fi reality hàn wọ́n pé ah, abájọ tó ń takò yìí. Báyìí máa ẹ bèrè, ẹ ṣe fún yẹn, máa bèrè yìí lọ. Mo fẹ́ dáhùn béèrè, mo ready fún any question, any.
So wọ́n lọ ní pé ó wá ní gbogbo ẹ̀ tó wá fẹ́ mọ ohun táwọn ń ṣe kó máa pe orúkọ Lákọ̀ọ́yà Élù.
Ok.
Ẹ ìyẹn tí Jésù ló mú àìdíà Christian fẹ́mi nìyẹn.
Tẹ́ni
pé kémi lọ try ẹ̀. Ìgbà tí wọ́n á gbọ́ nínú òfin tó náà ní tó wá fẹ́ mọ̀ pé táwọn ní agbára wà ń bẹ̀, kẹ́yìn máa pe yá kọ̀ọ̀rọ̀ Élù, yá kìnìún kan mẹ́rẹ̀ẹ̀rin yẹn pé wọ́n á fara ẹ̀ hàn, wọ́n á ní àṣírí kù lélẹ̀ because ideology kìnìún náà nìyẹn. Kódà àwọn aláwo ní tẹ́fẹ́ ṣe òkè lọ́dún orúkọ ìwò tí ò ń ṣe orúkọ Ọlọ́run, tí ò ń ṣe orúkọ Ọlọ́run. Now kí wàá ní brain behind the àwọn orúkọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin yẹn tẹ máa ń pè yàtọ̀ sí Allahu ẹ̀ jẹ́ Muslim?
Ẹ ṣe, màá ṣe jẹ́ kí n mú àlàyé yẹn níbi àtẹ́wọ́.
Now
Torí bíi ta alátẹ̀wọ́ yẹn gangan làwọn Gangan ni worshiping wa.
Ìyẹn ló rè ní sí. Ìyẹn ló rè ní sí.
Worshiping bó.
Bẹ́ẹ̀ àtọ̀ lè máa ń pa.
Ṣẹ́rí alákọ̀ọ́kọ́ ni pé nígbà tí mi dé ìdí ẹ̀kọ́ yìí, nǹkan tí bàbá mi àgbà jẹ́ kó yé mi ni wípé kéwù yẹmi ni mo ṣe wà ní ọ̀nà wọn ti fún mi kéwù ńlá.
Now
Mi ò gbé ẹ̀sìn wa o, mi ò dẹ̀ fẹ́ gbẹ̀yìn àfa o, n tó sọ nìyẹn o. Mo fẹ́ ẹni tó neutral tó yá sí pé kò ní lè attach ẹ̀kọ́ yìí mọ́ ẹ̀sìn wa débi pé wọ́n á wá lọ sọ pé báyìí báyìí. Wọ́n ní lóòótọ́ ló wù mí kí n ṣàǹfààní fáwọn àfa o. Gbogbo àwọn àfa dẹ̀ máa ń tọ̀ mí wá láì mọ̀yà àwọn ṣéwù ńláńlá tí mo ti ṣàǹfààní fún àtàwọn tí mo ń ṣàǹfààní fún lọ. Díẹ̀ rọra wà lórí kí n máa ṣàǹfààní, kí n dẹ̀ wà ní kọ̀rọ̀ mi báyìí, mi ní problem pẹ̀lú anybody.
Ṣé wọ́n ti wá sí pé ẹ̀ẹ́dẹ́gbọ́n jáde?
Láti 1996.
Ẹ̀ẹ́dẹ́gbọ́n jáde.
Èmi kọ́ mo ṣe gbọ́n jáde, wọ́n ti ń jáde Èmi ṣẹ̀ dárí wo.
Ẹ̀yin ẹni èmi ti gbọ́ wọn. Mi ò gbọ́ wọn rí.
Ẹ̀ wọ́n ti wà ń ta. So wọ́n wá fi kọ́ mi lẹ́kọ̀ọ́. Ìgbà tí wọ́n kọ́ mi lẹ́kọ̀ọ́, ibo la ṣe lọ́nà béèrè náà?
Àtẹ̀wọ́.
Àti wọ́n bá béèrè ẹ̀tọ́ nǹkan náà kọ́ béèrè.
Orúkọ mẹ́rẹ̀ẹ̀rin.
Orúkọ mẹ́rẹ̀ẹ̀rin.
Orúkọ mẹ́rẹ̀ẹ̀rin yẹn.
Wọ́n wáyé bóyá mi pé àwọn ẹ̀mí mẹ́rin kan ló yọ sáwọn o. Ṣe mọ̀ pé ní tí wọ́n sọ yìí, tó bá sí pé ẹni tó fẹ́ ṣẹbọ ni, ó lè pè rẹ̀ ní ànábì Ọlọ́run. Irú tí wọ́n sọ yìí, ó lè pè rẹ̀ ní pé prophet lòun, ẹni tí ó gbà ó gbà, ẹni tí ò ní gbà ò ní gbà ni. Báyìí ṣe wà ní kí wọ́n máa sọ̀kò sí ìlú yóò lọ rẹ̀ tiẹ̀.
Lọ́dọ̀ yẹn.
Lópin ìgbà tí ayé bá ti rí reality, wọn á follow.
Bẹ́ẹ̀.
Wọ́n ní ṣùgbọ́n o, àwọn jẹ́ ìkan nínú wòlíì lẹ́yìn ànábì ni o, pé mùsùlùmí làwọn, pé gbogbo táwọn ṣe yìí náà, gbogbo ẹ̀ padà return sí Islam ni o.
Ẹ má bínú.
Ẹ máa wá gbọ́, òkè mọ́ bọ̀.
Ẹ Kí ẹ bá la the word wòlíì yẹn.
Wòlíì, òkè.
Ẹ wàlí, ẹ pé wàlí yìí Lóde wòlíì.
Ẹni Ọlọ́run ni. Ẹni Ọlọ́run ló jẹ́ wàlíì.
Náà.
Wàlíì, wòlíì, wàlíì làwọn pé wọ́n yóò bá ní wòlíì.
Ẹ torí ibi táwọn tí ibi tí báàbù gbé lọ sí wòlíì yẹn.
Rárá, wòlíì yẹn kọ́, ẹni Ọlọ́run.
Kọjá wàlíì.
Nọ́mà ẹni Ọlọ́run láti pé torí pé ànábì sọ pé kò sánábì mọ́ lẹ́yìn àwọn.
Bẹ́ẹ̀ni.
Ìgbẹ́ tó máa kù òun náà ni àwọn wòlíì. So now wọ́n wá sọ yẹn fún mi. Ìgbà tó wá sọ bẹ́ẹ̀, wọ́n wá ní ṣe wá láwọn ẹ̀mí mẹ́rin yìí wọ́n yọ sí mi ni o. Àwọn náà kọ́ mi ní gbogbo ohun tí mo mọ̀ yìí tí mo máa ń ṣe o, àti gbogbo ìmọ̀ yìí ló fi já sí pé nígbà tó kọ́ mi tán, wọ́n ní kí n lọ sí China, kí n lọ wò ó bẹ́ẹ̀ pé ṣé mo lẹ́ni tó nímọ̀ jù mí lọ. Mo dẹ̀ dán wò, mi ò rí o. Wọ́n ní lọ China, wọ́n ní lọ Amẹ́ríkà, kí n lọ káàkiri ní gbogbo káàkiri, wọ́n fi fún mi respect dèmi. Ṣùgbọ́n wọ́n ń jẹ́ kó yé mi wípé a ò rẹ́ sáyé kó máa pariwo kiri pé ah, èmi ni ànábì, èmi ni ń o. Ǹtẹ́mi àgbà máa ń sọ Pé báyìí mo ṣe jẹ́, má proof ara ẹ o.
Àbí báyìí mo ṣe jẹ́.
Ló já sí pé tí wọ́n fi kọ́ wa ní pé jẹ́ kí wọ́n já ẹ kó o tó rùn. Tẹ bá lọ ṣọ́ gbogbo ibi tí mo ṣe fídíò pátápátá, tọ̀rọ̀ yẹn bá le, yes, àwọn ti tọ́ wa ni o. Wọ́n dẹ̀ ti ń tọ́ wa yẹn bọ̀, á ti lé ní èyí ẹ̀ kí n tó fèsì ẹyọ kan o. Wọ́n ti máa sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, máa wò pé ah, tá a bá sọ̀rọ̀ tí irọ́ bá pọ̀ jù, ayé àròpọ̀ tọ́ ni. Jẹ́ ń sọ ẹyọ kan, ẹyọ kan ní wà dáriwo, ah, àṣẹgbọ́n tó wí. Now wọ́n wá jẹ́ pé nígbà àwọn ẹ̀mí ni wọ́n jọ sáwọn ni wọ́n kọ́ àwọn lẹ́kọ̀ọ́ wípé ní orílẹ̀ alààyè yìí o, àfi tí wọ́n bá rí pé bóyá ẹni ẹni wà bàjẹ́, torí pé àwọn ẹ̀mí Ọlọ́run tá à ń sọ yìí, yes sir, èmi máa ń sọ fún àwọn ẹni pé wọnú ẹ̀kọ́ yẹn lọ kọ wò, sọ pé o fẹ́ lọ ṣe, o fẹ́ ṣe báwọn yẹn wọnú Islam, tó yẹ pé nígbà tó wọnú Islam ló padà rí òótọ́.
Oníkẹ́wọ́n láì má bínú.
Oníkéwọn ńlá kọ́sà kéwọn ńlá.
Àkéwú lájà ni, ẹ má bínú. Ẹ mọ̀ tí mo fẹ́ láàyè yẹn. Ṣé mọ̀?
Ẹbí lórí ẹ̀mí mọ́ ṣàlàyé ọ̀rọ̀ tẹ́ máa
Gẹ́gẹ́ bí Mùsùlùmí, èmi nígbàgbọ́ kinní kan tí mo máa fi ń gáàdì ìgbésí ayé mi. Èmi ò láfa àwọn kan mi lè ń tọ́jú bọ́ anybody. Mo máa fi ń gáàdì ara mi pé ṣé tí mo máa fún mi ní lókè ọ̀nà kàlẹ́ kan rèé o. Tí bá wo àwọn tó wà ń bẹ̀ tí ò jọ Quran àbí àdìsí àwọn tó authentic wà, àdìsí kan lè gbàgbọ́ náà anyway.
Wọ́n tó pọ̀. Ṣẹ̀ríà.
Tó bá ta gbàgbọ́ Máa náà kí ẹ.
Gbogbo àdìsí kọ́lẹ̀ nígbàgbọ́ yẹn náà àbí? Normal.
Now nísìnyí, irú tó ṣẹlẹ̀ sí bàbá ẹ̀mí àgbà yìí, ǹjẹ́ a lè trace ẹ̀ bóyá sàbẹ̀ kan àbí mọ mẹ́rẹ̀ẹ̀rin kan àbá àfa kan tí irú ẹ̀ ti ṣe rí, àbí ẹgbẹ́ ẹ bá máa dí à ń sìn tó bá fẹ́ sọ̀rọ̀ máa má di sí wa lókè o, máa di táwọn ń tẹ̀lé o, àwọn ló sọ̀rọ̀ máa di.
Àdìsí ẹ̀ sọ pé gbogbo àdìsí ẹ sọ pé gbogbo àdìsí lẹ́yìn gbàgbọ́, ẹ jẹ́ àkókò àwọn amú Àlùkùránì máa fi jẹ́rìí ọ̀rọ̀.
Mi ò sọ pé màá di gbọ́ mẹ́rin, mi ò sọ pé
Yóò máa ṣojú sára fún mi àti gbogbo Mùsùlùmí original náà gbọ́dọ̀ mọ̀ pé eléyìí wà ní sílé, eléyìí irọ́ ni.
Ẹ ṣeun, ẹ ṣeun. Now bó ní a ti wá lè rí traces sí ló ṣẹlẹ̀ sí bàbá ẹ̀mí àgbà, torí àná Sùlẹ̀mọ́ sọ̀rọ̀ kan Quran, ìgbàgbé àyà ń bá lẹ̀ rántí ẹ̀ o.
Ẹ bá sọ bóyá.
Ó ṣàdúrà kan pé ọlátọ́lọ́ ń dá kó má dá ẹlòmíì mọ́.
Láyà ní ọlọ́ àdì zọ́ọ̀lì mi bí wọ́n lọ́ máa fi kan lómi lẹ́yìn.
Ọlọ́run dẹ̀ gbàdúrà ẹ̀.
Báyìí lè ṣe rò bẹ́ẹ̀, kí lè rí yín?
Ẹ̀ sọ́lọ́run ò gbà là ń sọ ni.
Gbogbo àdúrà tí gbogbo àdúrà tó tá a bá ṣe, ẹni pé mi àwọn àti pé Ọlọ́run mo fẹ́ kó jábọ́ látòkè sí àbádùn lọ́dọ̀ tiwa.
Náà mo béèrè ní o.
Ọlọ́run lè máa ẹ wá lọ́dọ̀ kó fò bọ́ọ̀lù látọ̀run.
Now
Ẹ so yóò túmọ̀ sí pé so yes sir. Àdúrà, gbogbo àdúrà tá ànábì Suleiman ṣe, àdìzọ́ọ̀lì mi pé kò ní kẹlòmíì. Ẹ ìgbé ara o, àdìzọ́ọ̀lì mi kọ́. Ẹ àdì mi ń bà ní ìgbé kan sàlù wàhálà. Ẹ ṣe òun ni tànàbí Ibrahim lọ́rọ́ tí pé Ọlọ́run fún mi lọ́lá tó já sí pé kò ní tọ́sẹ́ lómi lẹ́yìn mi mọ́. Irú ẹ̀, irú ti ẹ̀mí àgbà ó dáa, ṣé ọlá tọ́lọ́run dá ànábì òjò ànábì Suleiman lọ ni? Mo ní kálá yàgbà ṣe bẹ́ẹ̀ yà ànábì mọ́mọ́ lànábì Suleiman wa, ṣe bẹ́ẹ̀ yà ànábì Suleiman lànábì mọ́mọ́ wa.
Ẹ ṣe pé ẹ má bínú.
Gbogbo ọlá ànábì jọlá ànábì Suleiman lọ náà.
Ṣe pé ká lu àlùjọ̀nnú fúnṣẹ́, àmọ́ bí òlò wọn rí.
Lọ́dọ̀ Mùsùlùmí. Ẹ ànábì òlò wọn rí.
Suleiman nìkan lọ́lọ́ fọlọ́fọ́rí tí àlùjọ̀nnú.
Ẹ jọ, àwọn wo ló jẹ́ júndù?
Ẹ̀yin àfáà ni wọ́n ṣàlàyé fún wa.
Ṣé bọ́mọ ogun náà ló jẹ́ júndù?
Ẹ ọmọ ogun Ọlọ́run nìyẹn.
Ọlọ́run ní wà á ń zá náà jù ú dánlám tààrà àyà òkè tó àyà yẹn.
Ẹ dẹ̀ dáyà ẹrú.
Mo lè mú ara mi dàrú, ẹ̀yin lẹ̀ gbọ́ yé sà, yóò dàrú.
Ẹ ní sọ ẹ̀yin tí ẹ̀kọ́ lẹ́tù. Ọ̀rẹ́ mi àgbàdo lóṣù.
Ẹ̀hẹ́ pé
Wọ́n sọ pé ìgbà Ọlọ́run ní pé òun lọ́mọ ogun, sọmọ ogun ọ̀run máa tún máa bá ìgbà tó lọ́mọ ogun lọ́run, kí lẹ́ fọmọ ogun ṣe?
Ẹ ṣe ti pé torí ẹ̀ ní bàbá tí wọ́n sọ kí wọ́n ti pẹ́ pẹ́, bàbá máa ní kéwú, má jẹ́ kí n bá àwọn èèyàn sọ̀rọ̀ ń ta, understanding wọn yàtọ̀ sí mi, ẹ ṣe máa ṣàlàyé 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 kó tó yé wọn ní o. Ọ̀tọ̀ ni ohun tí máa sọ, ọ̀tọ̀ ni wọ́n máa tú o, tipẹ́tipẹ́ náà ti máa ń sọ̀rọ̀ yìí o. Ibi má jẹ́ kí n já wàláì, wọ́n ti máa ń sọ tipẹ́ o, láti 2015 lọ̀rọ̀ yìí. Pé má jẹ́ sọ̀rọ̀ ń ta, wọn ò ní gbọ́ mi yé o. Màá ní ká ṣe máa dákẹ́, ṣe máa lẹ́ẹ̀ ní sọ̀rọ̀ ń ta, ẹ sọ̀rọ̀ ń ta náà. Ẹ so kí ibo là ń lọ ni wípé júndù, jùnúdù, àwọn ọmọ ogun ló ń jẹ bẹ́ẹ̀. Ṣe rí èèyàn lè dájọ́ ṣe kọ̀díyà kan nínú Islam, kéèyàn ké gbogbo ayé sọ pé ah, kọ̀díyà yìí o, àwa ò faramọ́, káwọn fírí kọ́mísì sọ pé ah, àwa faramọ́, ìyẹn ò kí ń túmọ̀ sí pé ẹni yẹn ti dẹlẹ́bọ. Lópin ìgbà tí ò bá ti ní nǹkan míì tó gbójúlé tó ń sìn yàtọ̀ sọ́lọ́run. Mo fi ń tẹnu mọ́ pé àwọn ò sin orúkọ ya ìlú mọ́ríkàtà ya ìlú mọ́ríkàtà ya ìlú káṣífà ya ìlú o. Gbogbo táwọn èèyàn ń sọ yìí irọ́ ni o. Ṣe rí tí ò bá ṣe pé mo ti ń sọ àwọn ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, mo ti dàníyàn pé lásìkò yìí mi ò fẹ́ sọ anything rárá. Kí nìdí? Wọ́n á máa rò pé damage control ni fún ta ni damage control fún ọ tí mò ń sin àbí tó jọ lọ́wọ́ tó dá mi? Rárá o, mi ò ní damage control for anybody.
Àbúrò tó máa nà.
Àbọ̀n ló máa nà mí, ló máa fi mí lọ́jọ́ gbéra kí á mọ̀ pé mo ṣe ṣe báyìí. So mi ò ní damage control for anybody. So but gbogbo tí mo ti sọ tẹ́lẹ̀ nìkan náà ni mo tún ṣàlàyé fún yín pé tí mo sọ rèé o, mi ò dẹ̀ kó jẹ, èmi ò kọ́rọ̀ jẹ o, torí pé mo mọ tí mo sọ, màá dẹ̀ ṣàlàyé ẹ̀ fínífíní. So júndù ọmọ ogun ni Ọlọ́run ló dẹ̀ sọ kalẹ̀ fáànù bí ẹ ti fara paná ẹ tún
Ẹ̀tàn sí tuntun tuntun. Irọ́ yẹn kọ́.
Ẹ lọ gbà. So wípé ọmọ ogun ló ń jẹ́ bẹ́ẹ̀, ó túmọ̀ sí pé Ọlọ́run sọ àwọn ọmọ ogun kalẹ̀ fún ànábì Muhammad sallallahu alaihi wasallam láti lè lò lójú ogun. Ó lè sọ pé jùnúdán lámtara òhà, àwọn ọmọ ogun tẹ́ẹ̀rí. Ṣọ́ Ọlọ́run sọ pé ànábì ò lè rí, ànábì lè rí, tí bá mùsùlùmí ló bá yẹ pé táàrí. So kò túmọ̀ sí pé ànábì ò lò ó.
Àlùjọ̀nnú kọ́ làwọn yẹn.
Ah, àlùjọ̀nnú ni júndù. Yes, àṣẹ mọ̀ pé ẹni tó kẹ́kọ̀ọ́ nípa spirit, Àwọn nǹkan tí àṣẹ ní àwọn kan wà tó yẹ pé inú mi tèmi dùn.
Ṣe àkọ́kọ́ Lára ọmọ ogun Ọlọ́run ni àwọn màláíkà náà.
Ẹ máa gbọ́ mọ́mọ́ mi ò jiyàn. Ṣe ní nínú ẹ̀kọ́ ẹ̀mí, ẹ máa gbọ́, nínú ẹ̀kọ́ ẹ̀mí, ẹ̀kọ́ yẹn ló máa kí làwọn nǹkan nínú reason táwa fi ní interest láti kẹ́kọ̀ọ́ yẹn tàbí jẹ́ mùsùlùmí, òun ni pé aláwọ̀ tó kọ́kọ́ drive èmi crazy láti lọ wẹ́kọ̀ọ́ yìí ni pé gbogbo 90% àwọn àfa wọ́n máa ń gbé gbèsè, wọ́n máa ń gbé ètùtù, àwọn babaláwo máa ń gbé. Ẹ máa gbọ́, mò ń bọ̀ ìyá ṣe
Náà ní yà ló bá ti jẹ́ àfa.
Àwọn tó bá ti jẹ́ àfa àkọ́kọ́ ṣe gbogbo àfa.
Ẹ̀hìn tí wọ́n sọ nípa 90%.
Òun náà sọ pé most.
Ẹ má lọ 90% nígbà.
Ẹ bẹ́ẹ̀ ni, most ni.
10% péré ló ṣẹ́kù.
Ẹ 10% yẹn ó ṣọ̀wọ́n nìyẹn, ó túmọ̀ sí pé kò ti dàrú. Àti ẹ̀ lè sọ pé lágbájá ò sí ń bẹ̀ mọ́, torí ó ti dàrú gan, mi ò lè tàn yín o.
Ẹ láàrin ṣọ́kọ̀ pẹ́ anybody.
Ẹ tó bá jẹ́ àfa tó ń dáyàn lóhùn, most wọn Most rárá, kò sọ ní jàbí nìyẹn náà o.
Ẹ jálàbí nìyẹn.
Ẹlòmíì iṣẹ́ Ọlọ́run ló ń ṣe o, tẹ́ pé Ọlọ́run kan fún un ní àṣẹ, Ọlọ́run fẹ́ràn ẹ̀, ní tó bá sọ Ọlọ́run dẹ̀ fàṣẹ sí. Ó lè ka kò ní sí bẹ́ẹ̀ ni.
Ibi kan gbé gbèsè wá ni.
Ó lè ka mo ní torí ẹ̀ mo sọ pé kò ṣe gbogbo wọn.
Ẹ̀hẹ́n, tí mò ń sọ nìyẹn sẹ́.
Ṣùgbọ́n most àwọn tí wọ́n dáhùn lóhùn, wọ́n máa ń gbé gbèsè.
Dandan nìyẹn, dandan babaláwo.
Kò ṣe dandan o, kò ṣe bẹ́ẹ̀ o.
Babaláwo ni wọ́n.
Rárá bẹ́ẹ̀ kọ́.
Babaláwo lèmi kà wọ́n gùn.
Rárá bẹ́ẹ̀ kọ́, understand ilẹ̀ sọ kò ní bẹ́ẹ̀ o.
Tí wọ́n bá ti ń gbé gbèsè.
Ẹ gbọ́dọ̀ rárá, ló bá gbé gbèsè là ń sọ, kò ṣe tó dáhùn lóhùn.
Èyí tí mo sọ náà nìyẹn, irú alẹ́ tí
Ẹ má mú wọn lọ ara wọn.
Ẹ tó bá ń
Ẹni tó bá ń gbé pèsè.
Òun babaláwo nìyẹn, mo gbọ́ yẹn.
Ó kọ̀ bàbá àbójú ni.
Ṣùgbọ́n ẹni tó ń dáyàn lóhùn ló bá kó sọ́mọ̀ wá kò tún ẹ̀ tí mo sọ nìyẹn.
Ẹni Ìwòsàn náà.
Ẹ̀ẹ́n, sọ tí mo sọ nìyẹn. Now wọ́n wá jẹ́ kó yé mi kí n padà síbi ibo mo ti lọ ṣé mi sí ìlú sọ̀rọ̀.
Júndù.
Ẹgbẹ́ júndù, àwọn ọmọ ogun. Àwọn sọ pé òkè àwọn yìí nísìnyí, nígbà tó Ọlọ́run sọ wọn kalẹ̀, Ọlọ́run sọ wọn kalẹ̀ fáwọn ọ̀nà láti bá jagun. Nínú ẹ̀kọ́ ẹ̀mí, understanding kí ló fà sí nínú tó mẹ́mi lọ kẹ́kọ̀ọ́ ni pé àǹfààní gbé pèsè, àǹfààní gbé pèsè, àwọn àǹfààní wọn á máa da ẹbú sọ́wọ́.
Àfáàdé lẹ́yìn náà.
Àǹfààní ẹ̀lẹ́mí náà.
Ẹ gbé pèsè ńgbà yẹn.
Èmi ò gbé pèsè, èmi ò ṣe gbèsè.
MC náà máa ń ṣe.
MC mo ṣe, òun náà ni mo máa ń sọ níta gbangba, mi ò fi bo everybody mọ̀ mi pé mi ò fi bo. So mo ṣe MC torí pé níjọ́ tí mo wá ṣe MC yẹn, ṣe mo pé MC ó máa mọ àfáà gan.
Dáadáa,
Mo tójú bọ, mo dẹ́ tó máa sọ ní pé ah, wà wà láyé ó yára ẹni kí ló ń dowó nígboro tẹ́wọ́ kó gbàdá wá. Ah, èmi mo tún lè lè báyìí. Mo bẹ̀rẹ̀ sí avoid many people. Mo wá pé ah, mi ò ṣiṣẹ́ lọ́ọ́ ibi mọ́. Ọ̀pọ̀lọpọ̀ pè mí sí 419 láwọn àfáà ń gbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló introduce ẹ̀ sí mi, wọ́n pọ̀. Owó ló ní tó bá ní òní owó tó ní ó yẹ kó máa má mọ́lì lójú àgbo ní àmọ́lì báwo. Mo ti wá rí gbogbo ìwà àbàjẹ́ yẹn, káfá gbé tutù, káfá máa fọtí lu iṣẹ́, káfá máa sọ pé fànáwù ni, kọ́ máa sọ pé gbogbo ẹ̀. Mo wá rí gbogbo báyìí, ah, ṣé irun tí mi náà fẹ́ lọ kó sí lélẹ́yìí? Bàbá tó bíbí dẹ̀ máa ń tẹnu mọ́ kinní kan wípé gbogbo ohun tó o bá ti rí pé o ò lè ṣàlàyé ẹ̀ níta gbangba, má ṣe o. Ah, mo sá sẹ́yìn ni mo wá fi ń wá ẹ̀kọ́. Ọlọ́run wá fi mí ṣe kòńgẹ́ ẹ̀kọ́ yẹn. Lọ́jọ́ kan mo kọ́kọ́ pa ẹ̀kọ́ tí mo kọ́ yìí, numerology mo ti ẹ̀kọ́ ṣe mọ́ ń gbà yẹn. Mo wá ẹ̀kọ́ yẹn wá sọ pé tó bá lọ́jọ́ báyìí máa ní accident. Mo wá ní ah, asef like ní ìfẹ́ kó mi lu Ọlọ́run yóò sọ mí dẹ̀lẹ́bọ̀ tí bá ti bẹ̀rẹ̀ sí tẹ̀lé. Mo bá pa á tì, mo ní mi ní dé di kíní yìí, mi ní máa fi wò látọjọ́ yẹn dì sí. Mi ò wò ní àjò mi ò kí mo fẹ́ ṣe lọ́la, kí ló fẹ́ ṣẹlẹ̀, mi ò wò mọ́ látọjọ́ yẹn dì sí. Mo lẹ̀ l'accident ló tọ́ o, ó ṣẹlẹ̀ o, bọ́ mi ò wò ó nítorí pé kí ni reason mi ò fi wo ni pé ṣé yẹn. So ìyẹn bẹ́ẹ̀ yẹn. Now àwọn júùdù tá a wá sọ yìí, mo wá dídí ẹ̀kọ́ yẹn, mo wá rí pé òkè ẹ̀kọ́ tí mò ń kọ́ yìí, eléyìí ń jẹ́ kí n mọ̀ wípé agbára tí gbogbo wọn ṣẹ̀ lọ mọtí, tí wọ́n ṣẹ̀ lọ gbé pèsè yẹn, ìwọ gan tó jẹ́ èèyàn ojú gbogbo àwọn ẹ̀mí yẹn lọ. Ìwọ èèyàn ju gbogbo àwọn ẹ̀mí yẹn lọ. Kí ló bí ìdí tá a fi ń pe bàbá lẹ́mìí àgbà? Ṣe ọ̀pẹ́ ìbéèrè èmi á tún mọ̀ sọ, mo mọ̀ wú question tó heavy jáde tó máa dàbí pé ìdí ni wípé àwọn ẹ̀mí Ọlọ́run ni wọ́n sọ wọ́n bẹ́ẹ̀ o, kò ń ṣàwọn èèyàn lápò ní àrùn làkúbà, torí pé wọ́n ló ń control àwa ẹ̀mí yìí bá a ṣe tóbi tó yìí, à ń ta akbaru o, torí báwa bá lè jẹ́ àrúhù tí àwọn èèyàn sọ pé à ń ṣe nǹkan tọ́lọ́run gbọ́wọ́ wa ṣe nǹkan, ìwọ gan àkìbárù lé náà.
Ẹ má bínú, ẹgbẹ́ ọ̀rọ̀ sá sí mi nísìn.
Ó yẹ ìbéèrè ẹ o.
Ṣé àwọn pé gbogbo tá a bá rí.
Ohun tí mi ò bá ti clear nínú ọ̀rọ̀ ẹ di mú kẹlẹ̀ tí asáré ti dá padà.
Gbogbo tá a bá rí, ẹ̀mí la máa pè, torí pé a rí spirit.
Torí pé akẹ́kọ̀ọ́ nípa ẹ̀, a lè lẹ́kọ̀ọ́ nípa ẹ̀.
Ẹ kí là ń pè ní spirit?
Kí n ṣàlàyé àbí? Ṣẹ́rí spirit òun ni gbogbo tó bá ti ń mú.
Tó ṣe é rí àti tí ò ṣe é rí.
Tó ṣe rí àti tí ò ṣe rí. Bí àti ṣe wà, ẹ̀mí ni wá rí sí rè envelope ní body wa yìí. Ní tó sọ̀rọ̀ kọ́ lè ní.
Ẹ á lè rí yẹn.
Tẹ̀sí get ní tó wá ń sọ̀rọ̀ yẹn lẹ̀ ní Ọlọ́run tó lọ́n gbé sínú wa.
Spirit yẹn nìyẹn.
Spirit yẹn ló ń sọ̀rọ̀ yẹn, right?
Spirit yẹn.
Ṣẹ́rí spirit yẹn bó ṣe wà lọ́dọ̀ tèmi bẹ́ẹ̀ náà ló wà láwọn èyí tí ò ní body. Kí ni ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé nígbà tó lọ́wọ́ da gbogbo wa gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tẹ̀mí sọ, tẹ́kọ̀ọ́ ẹ̀mí sọ o, mi sọ̀rọ̀ Islam.
Ṣàpálùjọ lọ spirit lọ́wọ́ náà.
Òun náà mo aṣàlàyé ọ̀rọ̀ tí mò ń lọ gangan nìyẹn.
Nínú ẹ̀kọ́ ẹ̀mí lẹ ti máa rí wípé òkè àwọn wo làlejànú, àwọn wo ni màláíkà, àwọn wo ni bọ̀rọ̀wánìyà, àwọn wo ni mọ̀gídúbì àléyìn, àwọn wo ni dọ̀ọ̀lì. Ṣé ẹ̀kọ́ mùsùlùmí gan àmọ́ àlùmọ̀gídùb, àwọn dọ̀ọ̀lù là àmọ́ wọn. Nínú ẹ̀kọ́ ẹ̀mí lèmi ti dá wọn mọ̀ òkè àwọn olórí ibú yìí rèé.
Tọ́nà sọ wàhálà dọ̀ọ̀lì.
Bẹ́ẹ̀ nítorí pé tẹ́ ẹ̀ bá dá wọn mọ̀ yẹ sà, mistakenly èèyàn wọnú èèyàn dẹ̀ nímọ̀. Ìdí táwọn fi lọ kẹ́kọ̀ọ́ yẹn, táwọn ẹ̀jẹ̀ mẹ́ta wọn sọ pé ẹ̀yin àfa ẹ ní ìdí ẹ̀kọ́ yìí o fún reason kan. Gbogbo ẹni tí ò bá máa burú aburú á ṣe o, nítorí pé wàá ti gọra ẹ̀, wàá máa rò pé wà lórí right thing. Unfortunately, wàá dẹ̀ lọ fall. Tó bá lọ fall, ó máa padà dùn ẹ́ o. Ọlọ́run ti jàre ẹ torí ó ti gbé mímọ̀ kalẹ̀ sórí ayé. Ìyẹn làwọn fi ń kẹ́kọ̀ọ́ o, kò ṣe pé torí pa fẹ́ máa lọ fi sìn o, àfi sìn o, òun kọ́ lè bá dà o. Nítorí àfa àmọ́kàs àṣẹfúnla àfa àmọ́kàs kan ti ẹ wọ́n ti pàdé mi rí lọ́jọ́ kò mọ̀ sasa brush sasa brush tán wọ́n lé tán, wọ́n lé wọn, wọ́n kúrò ní wọ́n lé wọn bọ̀tẹ́ ẹja sọ pé lílé náà ṣá, wọ́n máa sọ̀rọ̀ ara wọn fúnra wọn, nìkan mọ̀ lọ́rọ̀ wọn. So àmọ́ ẹ̀ mọ̀ ayé.
Ẹ bọ̀ ń bọ̀ ẹ níbi tẹ́ dé yẹn náà.
Yes, sir.
Ibi tá a bọ́rọ̀ dé ni.
Ah, ẹ jẹ́ kó máa bá a nóòsì gbogbo àwọn ọ̀rọ̀ mi ìfẹ́ ká gbàgbé kankan.
Ọ̀rọ̀ spirit.
Ìfẹ́ kọ́rọ̀ yẹn. Ẹ jẹ́ ṣàlàyé kan fún yín, ṣe jẹ́ ìgbéra síbi kí ni spirit yóò tà sí ní gbogbo nǹkan.
Ẹ nà ẹja mú tán spirit.
Ṣé tó wà bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ yìí heavy ju ta kàn lè sọ lọ́jọ́ kan lọ. Èmi mọ̀ pé ọ̀rọ̀ tó pọ̀ nítorí pé gbogbo ẹ̀ ló nídìí àlàyé tí wọ́n bá lè ṣàlàyé fún ẹ láwọn èèyàn máa ń sọ pé wọ́n bèrè lọ́wọ́ láì pé ó yá kílẹ̀ ẹ̀kọ́ gan wá ní lọ́kẹ́kọ̀ọ́, torí pé wọ́n wò pé kílẹ̀ gbogbo àti fẹ́ gbá láì tí ó yẹ ni pé wọ́n á ní rọ́nà là ń pa ni wọ́n ti fún wa lóògùn díẹ̀. Ok, ó dà pé wọ́n ṣe ní ká lè sùúrù fún yàrá ká máa ṣe lè tiwa lọ.
No, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Now, alákọ̀ọ́ ni pé kí ló ń jẹ́ spirit? Spirit ni ẹ̀mí. Ọlọ́run ló wá ní àṣẹ lórí gbogbo tó ń jẹ́ ẹ̀mí. Ọlọ́run wá pín ìṣe ìpín ẹ̀mí. Ó ṣe àwọn kankan máa jẹ́ jínù. Àwọn jínù yẹn ni destroyers. Àwọn náà máa ń bà nǹkan jẹ́. Àwọn náà máa ń pè ìmúláwù fáwọn àfáà míì pé má kírun o, lọ yàgbẹ́ sórí kinní kan o.
Ṣé gbogbo jíìnù destroyer ṣá?
Mi ni wọ́n mọ̀ mi nínú náírà mo mọ̀, mo ṣe gbogbo wọn. Àwọn ìṣẹ́rí ẹ máa gbọ́ ẹ kó má dàbí pé ẹ bá ti tapà Kùránì wọ́n tún ṣì gbẹ̀ ṣe wọn. Lóòótọ́ mùsùlùmí wà nù wọn, bọ́ àwọn mùsùlùmí inú wọn yẹn, àwọn yẹn kan ra wà, wọn ò ní nǹkan kan, àwọn kì í dá sẹ́nìtìn, wọn ra wà ní. But irú àwọn yẹn lọ́lọ́run máa ń lò. Tẹ́ fi sọ pé màláìkà lọ́lọ́run máa ń lò, irú àwọn yẹn lọ́lọ́run máa ń lò sí ààyè ó yẹ lọ ṣiṣẹ́ Ọlọ́run lọ́dọ̀ àwọn èèyàn. Ṣé ẹ mọ̀ wípé èèyàn àtàlejò lọ́lọ́run á fi kóná gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi ṣe wá ní ẹ̀sìn wa? So now àwọn yẹn náà máa wá ṣiṣẹ́. Irú àwọn yẹn ló sọ̀kalẹ̀ tá a pè ní màláìkà. Àwọn ní jùlọ tí mo sọ lẹ́ẹ̀kan, àwọn mùmìnì nìyẹn náà máa ṣiṣẹ́ Ọlọ́run. Ìyẹn ti clear báyìí sá. Now ẹlẹ́ẹ̀kejì òun ni àwọn ruhaniya. Àwọn ní ruhaniya, àwọn ruhaniya ni àwọn ẹ̀mí tí wọ́n bá fi lọ kọ́yàn ní mímọ̀ tí wọn ò dẹ̀ ní. Kódà ẹ̀kọ́ kan wà ní ẹ̀kọ́ wa, wọ́n pe ẹ̀kọ́ yẹn ní àdùnúbù ṣètọ́níyà. Dùnúbù ṣètọ́níyà, bẹ́ẹ̀ ni nínú ẹ̀kọ́ tí wọ́n pè ní dùnúbù ṣètọ́níyà wáyé ní àgbàdo kọ́ wa gbogbo ohun tí mo sọ yìí o. Nínú dùnúbù ṣètọ́níyà ni bàbá ti sọ fún wa pé àsíyàtúlá, wọ́n ní pé gbogbo ìpèpè tó bá ti pèpè tó bá ti lè mú àwọn èèyàn ṣe Ọlọ́run, mo fi Ọlọ́run tó lẹ̀ mímí ṣẹlẹ́rìí ní tí mo sọ fún yín, mi ò fi irọ́ kankan kún o. Gbogbo tí mo sọ látara àti gbogbo tí mo sọ fún yín, bó ṣe rí gẹ́lẹ́ ni mo sọ fún yín yẹn. So wípé gbogbo tó bá ti lè mú ẹ tó máa fi pèpè sójú ọ̀nà Ọlọ́run, ẹ tó máa fi pèpè sójú ọ̀nà èṣù láti fi tako Ọlọ́run, tàbó fẹ́ tiẹ̀ bá èṣù ṣe rárá tó máa mú ẹ kọ̀yìn sí Ọlọ́run, á jẹ́ pé o kì í ṣẹni Ọlọ́run.
Ẹ ṣeun.
Ṣe gbọ́ pọ̀ sí yẹn?
Ẹ ṣe, mo get point yẹn gan. Bí táwa dé yẹn, ṣé wàá rí i pé kí Christian aláwo kó wà nú ẹ̀kọ́ yẹn, Ṣé ẹ pé discourage wọn, ẹ lè encourage wọn sí tó ń ṣe ni.
Ṣé kò ní takora wọn? Láti má jẹ́ mùsùlùmí. Ẹ jẹ́ ìṣàlàyé. Ṣẹlẹ̀ mi nìkan tí mo jókòó yìí?
Now.
Ṣé wọn pé mo ti sọ fún yín níbẹ̀rẹ̀ pé mi ò ní ever hide anything fún yín àfọ̀tọ́ Èèyàn tó ti tara ẹ̀kọ́ tí mo kọ́ yìí ni o, tó ti di mùsùlùmí, tí wọ́n dẹ̀ kẹ́kọ̀ọ́ mi, tó yásìkò kan ṣe mùsùlùmí tí wọ́n lọ, tí wọ́n dẹ̀ ń kírun wọn lọ́dọ̀ọ́lá, mo lè ka more than 2,000 èèyàn tí mo lè ní kí n kọ́ list wọn jáde, tí wọ́n ti di mùsùlùmí, wọ́n pé ah, kò ṣojú ọ̀nà mi lẹ́wà bó ẹ máa lọ kírun yín.
Now.
Kódà mo ní ẹbí tó yásí pé bíi family ìyàwó mi ni, tó yásí pé látara mi ní ìyá àtọmọ ni wọ́n fi di mùsùlùmí. Nítorí pé kí ni wọ́n ní wọ́n ní à mọ̀ pé mùsùlùmí níwà rẹ̀ lẹ̀ báyìí.
Ẹ má bínú, ṣe ní mọ́ṣáláṣí nílé?
Ẹ máa kírun, mọ́ṣáláṣí wà níbí. Àbá ní ṣe wáyé ní wàá kọ́lé tó ní mọ́ṣáláṣí. Mo sì àpẹẹrẹ ayé mùsùlùmí lásìkò tó bá ti tó ká lọ kírun ká padà.
N fẹ́ ká ṣe ní kan tún mẹ́rin.
Ẹ ọ̀gá, torí ẹ̀ náà mo yẹ wọ bàtà wọ bí ìyá ni pé mo wọ bàtà wọ bí ṣe wá ní mọ́ṣáláṣí. Tí n bá kọ́lu bí tí ó sì mọ́ṣáláṣí, ẹ̀sìn pé mo tí mo sọ irọ́ ni.
Na ah now.
Get so ìyẹn náà bẹ́ẹ̀ yẹn. So láti bá ti tó ká ń bá wa gbọ́n sọ fún wa ká lọ kírun ká padà ká máa ṣe dáwà ṣe lọ, kò dí wa lọ́wọ́. So ìbúradé
Ẹ pé ẹ family ìyàwó.
Ẹ tó tún di mùsùlùmí. Mi ò wá lè kà. Bàbá kan wà, Mr. Fẹ́mi, ni wọ́n mọ̀. Bàbá yẹn ní kí bàbá la máa ń pè kí wọ́n máa ń rìn lórí àwọn for the good 18 years. Wọ́n dẹ̀ dọ́dọ̀ mi, àwọn dẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run tó ní pé bàbá ìmí àgbà ní tí mo mọ̀ wọ́n ní pé tí wọ́n fẹ́ ṣe operation fún yàn báyìí, kò sí ìlànà ló máa ń kà.
Kò sí.
Nínú àwọn gbólóhùn, nínú àwọn gbólóhùn wọn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Wàláhì làásì, kò sí ìlànà máa ń kà.
Ń bọ̀ nínú àwọn gbólóhùn wọn.
Wọ́n ti kà lórí mi láì mọye ìgbà ní o. Wọ́n kò pé wọ́n lè kà nǹkan mi ò mo sọ o. Wọ́n lè kà nǹkan mi o.
Ìyẹn tí ẹ kọ́ mo sọ.
Kò sí ìlànà máa ń kà mo sọ o.
Ohun tí mo mí n pé ṣé o pé Quran ṣé níbi ìlàkọ́ tí mo kọ́ bẹ́ẹ̀ lọ́rọ́ yìí.
Mo ṣe ń bọ̀ níbi ẹ̀sìn ẹ̀kọ́ tó pa gbogbo wa papọ̀. Ṣé ní gbogbo oníbèrè ẹ máa kọ̀ béèrè yìí kalẹ̀ o. Ẹ káwọn èèyàn wa náà kan jókòó, wọ́n béèrè béèrè kó má jẹ́ ìnìkan.
No.
Tó bá jẹ́ ìnìkan, ìbéèrè máa ní ó máa kúrú. Ẹgbẹ́ káàkó náà free àti béèrè question tiẹ̀.
Ẹ má bínú pé mo hákìn lórí kùrìsì yẹn o. In the sense that pé mo ti gbọ́ nǹkan kan rí tán ni pé ànábì ẹ ńgbà tán lọ sójú ogun ọ̀ṣọ́ pé tí ànábì ní kẹ́nìkan máa ṣọ́ oúnjẹ kìnnì kan kan, ó wá ní Ìyẹn ló ṣe jẹ́ kí n béèrè pé so kùrìsì lẹ́yìn náà lò.
No, ẹja fi yẹn lẹ̀. Ẹja fi Pé ṣètọ́nù kan wá.
Ìfún ṣètò ìwà àgbà kò sí lèmi àbí.
Àbí nǹkan tó sọ.
Ẹja fi yẹn.
Ẹ máa lọ, ó ti ó yà wọ́n.
Ó ní ànábì fi Pé kílago 2.
Zoom ti wọlé ọ̀rẹ́. 1:57.
Ẹ fún 2 minutes.
Ẹ tá bá ti parí ọ̀rọ̀ ilé ìkàlọ̀ kírun ká padà wá.
Now ntí.
Kódà mo fẹ́ ní kí wọ́n ṣoúnjẹ fún ìbọn, mo bò pé ah, yóò dàbí bribe, kó má ṣoúnjẹ kankan. Ẹ jẹ́ ká jọ wà lórí àwẹ̀ lẹ́nu eléyìí yóò lè ṣe wá ṣe.
Ok, èmi ẹgbẹ́ ọ̀rẹ́ náà ń yọ Monday, wọn bí mú Monday.
Ara kó má lọ dàbí à.
Àwọn òbí mi Monday.
Ìsìn yóò dàbí bribe.
Ẹ bá gbé ẹ bá kó mọ́ọ̀tì wá.
Mo àbọ̀ ìdí gbogbo ẹ̀.
Ọ̀rọ̀ bribe kọ́.
Kọ́ ra tiẹ̀ páyà bí kankan ní.
Àgbà ìyẹn ń ṣe bribe.
Monday.
Ẹ̀yin lẹ ṣe wá lálejò.
Ìjọ Jímọ̀ lọ bẹ̀rẹ̀.
Èèyàn èèyàn.
Èmi ò tiẹ̀ gbà ìjọ Monday náà.
Ọmọ iṣẹ́ tiwa, iṣẹ́ tiwa.
Ọmọ ẹ̀mí àbúrò.
Ẹ nísìnyí wọ́n pé wọ́n ti sábà wọ́n ti lọ fún ọ ní ìsọjẹ.
Ẹ bá àwọn fóònù comment bẹ̀ làwọn ń ṣàwọ̀ òṣọ́ gbogbo ẹni tẹ ẹ̀kọ́ kan comment yẹn làwọn àwọn tó ń comment làwọn ń wò pé what are the reaction, because àfẹ́ káwọn yẹn kẹ́kọ̀ọ́ ni.
Bẹ́ẹ̀ kọ́ dẹ̀ béèrè béèrè, ẹ̀ kọ́ máa béèrè béèrè lórí máa ń ronú béèrè ní o.
Wọ́n ṣe gbé kùrìsì yẹn wá rè.
Iṣẹ́ táwa ṣe lé.
Wọ́n ṣe gbé kùrìsì yẹn wá rè. Wọ́n ní àwọn ìfẹ́ nìkan ṣọ́ oúnjẹ. Ṣètàn wá dé. Wọ́n ní à fún mi lóúnjẹ. Wọ́n ní àmì lè fún ẹ o. Ó lè dànù. Létà ló wá ní à tó wá fún mi lóúnjẹ, máa fún ẹ ní àyà kan ní Kùránì.
Àṣírí.
Ṣé pé tó bá ń ké ìwé òṣọ́ náà ló wà lórí ẹ̀. Ló wà fún ní kùrìsì o.
Okay.
Bàtà nígbà dé àná wà ní à ta ló fún lóúnjẹ wá ní à ó wá nìkan ló wà. Ó sọ pé òun fún òun, ó dẹ̀ fún òun ní kùrìsì o. Ṣé wọn wíwá àwọn ìkáyọ̀ kan pé
Àwọn ìkáyà dọ́là.
Nonsense, nonsense,
Ìkáyà tún dọ́là.
nonsense. Náà wọ́n lọ ní pé àwọn ọ̀bẹ mi kan máa ń lo àwọn gbólóhùn kọ̀ọ̀kan nínú àwọn ọ̀rọ̀ wọn tó ń takò Quran.
Bóyá bíi Bíi kíni?
Ìjẹ́ mẹ́ẹ̀kan àtúndẹ̀ mo ṣe wọ́n mọ̀ lọ.
Ẹ jẹ́ àmú bíi méjì mẹ́ta kí wọ́n jẹ́ sí wọn. Àwọn kan ń pè ní WhatsApp bóyá wọ́n fẹ́ gbé a sọ̀rọ̀ ni. Ẹ gbé wọn sí.
Hello.
Ah, sáfẹ́ anybody.
Hello.
Ẹ gbé anybody.
Ẹ mú wá sà.
Wàhálà sàǹtìlà. Now. Now. Now, now. Now, now. Kò sí wàhálà. Ọ̀làgbàjẹ́ lábẹ́ láì. Now, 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 now. Wàhálà sàǹtìlà. Ẹni kí wà attentive gan ni.
Kẹwàá.
Attentive. Kò jẹ́ pé sílẹ̀ dáadáa.
Ẹ à dáadáa. Àti wọ́n ní live now.
Now.
Wọ́n ní live ẹ wọ́n lè béèrè.
Now, ọ̀rọ̀ iná tí a bá sọ yìí, kí lẹ́yìn fún ẹ̀ sọ sí?
Ṣẹ́ni àwọn èèyàn ló kọ́ kí caption yìí jáde. Náà gbé extract ọ̀rọ̀.
Ẹ wọ́n tó sọ bẹ́ẹ̀ o. Ń bọ̀.
Mo ń bọ̀ yẹ ẹja máa gbọ́.
Ń bọ̀, ẹ jẹ́ ìjọba sẹ́yìn.
Ẹ ká jọ gbọ́ láti bẹ̀rẹ̀. Ẹ máa gbọ́. Ṣé mo kọ́rọ̀ kan náà ń bá bọ̀?
Ẹ nà, ẹ nà, ẹ nà, ẹ nà. Ẹ gbọ́.
Ẹ má tọ́lọ́ lọ́wọ́.